Síyá o, ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Olúwa o, ha, Olúwa o, ah, ah, ẹ wo mọ́tò yìí, ẹnìkan ló sì ń ké lábẹ́ yìí. Ọlọ́run o, ah, ẹ dákun, gbogbo ibikíbi tí wọ́n bá ti lè ṣe ìrànlọ́wọ́ láti wá gbé mọ́tò tírélà yìí, ó wà lórí bọ́ọ̀sì yìí ni o. Àwọn èèyàn dẹ̀ ń pariwo nínú bọ́ọ̀sì yìí o. Ah, Olúwa Elédùmarè, ọba ayérayé, irú àdánwò wo lélẹ̀ ìtorí Ọlọ́run? Ẹ obìnrin kan sì ń pariwo ń bẹ̀, kò sí. Ah, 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 obìnrin kan sì ń pariwo níbí yìí. Ọlọ́run, ah, kò dé sí nǹkan tá a lè ṣe, ìwọ Ọlọ́run. Ah, yéé yéé yéé. Ẹ kú déédéé wòye, èèyàn ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo bẹ̀ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ kí Ọlọ́run máa síjú àánú rẹ̀ wò yín, kó máa síjú àánú rẹ̀ wo gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ mùsùlùmí tí kìí ṣe ọ̀dàlẹ̀, tí kìí ṣe àwọn tó ń gbàbọ̀dẹ̀ fún wa o. Ha! Ẹ̀yin èèyàn, láti kékeré mi ni mo ti gbà pé Ọlọ́run wà. Láti kékeré mi ni mo ti gbàgbọ́ pé lóòótọ́ ni Ọlọ́run wà. Ṣùgbọ́n èní ni Monday, Easter Monday. Ìjẹta Saturday tá à ń lọ sí Èkìtì, Èkìtì, Ìtàpá, Ìtàpá Èkìtì, ó jìnnà gan-an. N tó ṣẹlẹ̀ ní ìjẹta yẹn ló ṣẹ̀ṣẹ̀ mú mi gbàgbọ́ pé lóòótọ́, kì í ṣe pé a kàn ń sọ lórí ahọ́n, Ọlọ́run tóbi. N tó bá fẹ́ ṣe ni ó ṣe, n tí ò bá ní ṣe kò ní ṣe, regardless of èmi ni àfà, èmi ni Kírísítẹ́nì, èmi ni pastor, èmi ni reverend. Mo dẹ̀ máa ń sọ pé bí èèyàn bá fi odidi drum pọnmi àdúrà rẹ̀ lé bàbá wa ọba dáre, ntọ́lọ́run ó ṣe ni ó ṣe. Mo rí nǹkan kan ní àná, ní ìjẹta, ẹ̀rù Ọlọ́run bà mí. Ènìyàn, mi ò tí ì rí irú accident bẹ́ẹ̀ yẹn rí kí n bá ń bẹ̀. Accident ti ṣẹlẹ̀ rẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ tá a máa ń rí, ṣùgbọ́n kémi gangan wá bá ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn, mi ò rírú ẹ̀ rí. Ọjọ́ burúkú ni ọjọ́ Saturday yẹn o. Mo kàn ń lọ, mo ti dé Odùduwà University, mo ti yà wọlé gbígbà ọ̀nà tó lọ sọ́nà Iléṣà yẹn pé kí n máa tọ́ lọ, kí n lọ fi jáde síbi tí mò ń lọ. Bí mo ṣe kọjá ibi toll gate tó wà níbi after Odùduwà University yẹn tí mò ń lọ sọ́nà kìnìún ni o, bí mo ṣe tún wá kọjá junction míì tá a ti kan ìyànà OAU lápá ọ̀tún yẹn, bàbá ti kọjá ẹ̀, gẹ̀rẹ́gẹ̀rẹ́ kan wà báyìí tá a máa dà. Ibi gẹ̀rẹ́gẹ̀rẹ́ yẹn ní ilé ní nǹkan ti bàjẹ́. Nǹkan bàjẹ́ débi pé mi ò rírú ẹ̀ rí. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé díẹ̀ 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 ni màá lè fi hàn yín. Gbogbo tí mo bá fi hàn yín ní tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ó times 20 ẹ̀. Gbogbo ọwọ́ nǹkan tí bá rí fi hàn yín kélékélé. Ṣe rí, mi ò ní ìdí àti mú wá, ṣùgbọ́n mo fẹ́ fi ṣe àwọn ìkìlọ̀ kan, àti pé ó tún mú mi ro àwọn èrò kan lọ́kàn ara mi, torí pé ó mú mi mọ̀ pé ọ̀nà tí ìjọba Nàìjíríà ń gbà dá ọmọ Nàìjíríà lóró kì í sọ̀nà kékeré. Ọ̀nà tí ìjọba ń gbà pa wá fúnra ara wọn ignorantly kì í ṣe kékeré. Lábádébẹ̀, mo bá bá odidi tírélà lórí mọ́tò yẹn. Bọ́ọ̀sì ni mo kọ́kọ́ pè.
Torí kékeré gbẹ́bí ẹ̀ báyìí lókun tá à ń rí náà rí. Ẹ tírélà yẹn wá kó òkúta, òkúta ló kó. Òkúta yẹn bí black báyìí, mi mọ̀ bóyá kàn lọ́dà ní, bóyá bọ́dà ìbùkúta rẹ̀ ṣe rí rẹ̀ kò yé mi. So àwọn èèyàn kọjá lọ, ó sì ṣẹlẹ̀ náà ni, àwọn èèyàn kan kọjá lọ. Ah, èmi ò lè kọjá, mo bá dúró, mo dúró sí immediately after ẹ̀, mo bá padà pé kí n lọ wò ó. Ibi tí mo ti ń lọ wò ó ni mo ti ń gbọ́ ohùn bí ìgbà tí nǹkan ń kọ sí èèyàn létí gbà, ooo, ẹ gbà mí o, please help.
Ah, Olúwa o! Ah, Olúwa o! Ah, ah, ẹ wo mọ́tò yìí, ẹnìkan ló sì ń ké lábẹ́ yìí. Ọlọ́run o! Ah, ẹ dákun, gbogbo ibikíbi tí wọ́n bá ti lè ṣe ìrànlọ́wọ́ láti wá gbé mọ́tò tírélà yìí, ó wà lórí bọ́ọ̀sì yìí ni o. Àwọn èèyàn dẹ̀ ń pariwo nínú bọ́ọ̀sì yìí o. Ah, Olúwa Elédùmarè, ọba ayérayé, irú àdánwò wo lélẹ́yìí torí Ọlọ́run? Ẹ, obìnrin kan sì ń pariwo ń bẹ̀, kò sí. Ah, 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 obìnrin kan sì ń pariwo níbí yìí. Ọlọ́run, ah, kò dé sí nǹkan tá a lè ṣe, ìwọ Ọlọ́run. Ah, yéé yéé yéé.
Ẹ̀rù Ọlọ́run bà mí. Èyí ló dẹ́rù bà mí kọjá nǹkan tí èèyàn lè rò, ẹ̀yin náà máa rí. Ó dẹ́rù bà mí kọjá nǹkan tí. So ìgbà tí mo wá súnmọ́ ìbẹ̀dá láti wá, àwọn èèyàn sọ̀rọ̀ bí mo sá sún súnmọ́ bẹ́ẹ̀, mo tún dẹtí, mo tún gbọ́ pé ẹni ẹ tún sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn, orí mi ti wá dàrú yẹn, wàá mọ nǹkan tí mò ń ṣe mọ́. Mo wá decide láti máa fọwọ́ gbọ́n ẹ̀ kíní odidi tírélà, òkúta odidi tírélà bọ̀ eré àbí tí mo ti ń gbọ́ tí ẹni yẹn ń dún. Mo sá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbé, mo bá ń pe àwọn yẹn jọ, ẹni yẹn ràn mí lọ́wọ́, ẹ dákun, ẹ já save life ẹni tó ń sọ̀rọ̀ nù yẹn, ẹni tá a fẹ́ save life ẹ̀, àmọ́ ibi tó wà. Ṣùgbọ́n eré àbí tí ọ̀rọ̀ yẹn ti ń jáde, mo wá ní èmi sá bẹ̀rẹ̀ sí ní wa kíní yẹn, àwọn èèyàn kọ̀ọ̀kan jọ̀ mí, bẹ́ẹ̀ ni mo ń pariwo, ẹjọ́, ẹ̀yin yẹn gbà mí, ẹ̀yin yẹn gbà mí, ẹ̀yin yẹn gbà mí, ẹ dákun, ẹ jẹ́ ká save life woman yìí, ẹ dákun. Ẹ wo, ẹ wo, ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ kékeré yẹn, máa kàn fi hàn yín kéékèèké kéékèèké. Ẹ wo ohun tó ṣẹlẹ̀.
Ló wà ní ọ ọ ọ ọ ọ.
Ìyá yẹn mí tiẹ̀.
Ìyá yẹn mi ó dẹ̀ sọ̀rọ̀.
Ọba terop jama'a injunction terop no dey. Gaba tashi.
Àwọn tó wa tírélà yẹn ni wọ́n lé wá sí junction ọ̀dọ̀ wa bẹ̀rẹ̀ làwọn fi mọ́, wọ́n ti mú wọn, wọ́n ti kó ọlọ́pàá ti kó wọn lọ. Àwọn tó wa tírélà yìí. Tó wa tírélà yìí làwọn kan lé wá.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ ní tí ì rí dáadáa bẹ́ẹ̀. Ibi tí a ti ń struggle, tá a sá ti ń fi ọwọ́ fà yẹn, tá a sá ti ń fọwọ́ fà yẹn láti kan orí woman yẹn, ẹ wò.
Ó ti ń jáde, ó ti ń jáde. Ah, àdúpẹ́ Ọlọ́run o. Wọ́n máa tó pariwo rèé o. Dìdìrì wọ́n
Ẹgbẹ́ àgbẹ̀ ẹjọ́ help wa.
Ah, yé. Àwọn yẹn ti kú. Ah, àti tẹ̀lé wọn lọ. Níbo la máa gbélé yìí lọ báyìí? Ẹ ó àwọn míì ó ló ń pariwo. Ah, Ọlọ́run o. Madam, ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ fẹ̀yìn lélẹ̀. Madam, ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ fẹ̀yìn lélẹ̀ bẹ́yẹn. Ẹ fẹ̀yìn lélẹ̀ bẹ́yẹn.
Ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ fẹ̀yìn lélẹ̀.
Ẹ fẹ̀yìn lélẹ̀. Ẹ sùn dáadáa, ẹ sùn dáadáa.
Ṣe rí ìgbà tá a wá gbé woman yìí jáde tán, tá a tẹ̀ síbi tá a tẹ̀ sí yẹn lójú yín, làṣẹ wàá bẹ̀rẹ̀ pé ńbo la fẹ́ lọ, ibo la fẹ́ lọ, ṣé hospital wo ló wà níbí, ìta ló máa bá wa gbé. Èmi sì ń lọ nìkan, ṣùgbọ́n mo ti gbàgbé gbogbo ibi tí mò ń lọ yẹn, ìrántí mọ́. Bó tilẹ̀ jẹ́ pé mo ti overwork ara mi, mi ò ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn for the past 50 years, mi ò ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. So mo ti overwork ara mi gan-an. Àwọn ibì kan wà tó jẹ́ pé mo ní káwọn ọmọ mi lọ bá mi wá, kán gbé mọ́tò lọ, kán wá omi tútù lọ sí ọ̀nà toll gate yẹn, kán lọ bá rọ omi tútù àti mò ń rọ omi mu, mò ń rọ omi tútù lérí nígbà tí ẹ̀mí mi ti tẹ́mi mi ò fẹ́ gbé mọ́. So at the end of everything, mo sá nìkan gbé woman yẹn.
Ẹ rọra, madam, ẹ rọra.
Báàgì yẹn rẹ̀ jẹ́ ká gbé.
Ẹ jẹ́ kó rí wọn wọlé. Ẹ fà wọn sọ̀hún sọ̀hún díẹ̀.
Bá a ṣe gbé woman yẹn sínú mọ́tò mi tán, a kọrí sí hospital.
Ta ló fẹ́ lọ síbẹ̀ yẹn?
Orí àwọn ọkùnrin bọ́ síbà yìí kí wọ́n tọ̀.
Ibà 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 ibà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Sorry o, sorry o. Ẹ rọra, madam, ẹ pẹ̀lẹ́.
Ibo US.
Sorry o, sorry o. Ẹ pẹ̀lẹ́, madam. Olúwa o. Ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun kan ẹ jẹ́ ìlà. Thank you. Ẹ ṣé.
No, I already have this one.
Ibi tí wọ́n ti ń take care àwọn yẹn, woman yẹn ò tí ì lè sọ̀rọ̀ dáadáa. So làwọn wá ní òkè, ẹ jẹ́ ká gbé báàgì yẹn lọ síta, báàgì ọwọ́ wọn tó rà gbé báàgì, bá wọn gbé báàgì wọn kan dání, àrí báàgì wọn náà nínú ihò yẹn náà tá a yọ ọjọ́ yẹn. So ká lọ wo ohun tó wà nù ẹ̀, bóyá a tiẹ̀ lè rí traces bá a ṣe lè pè ẹ wò.
Lẹ́yìn tí a ti gbé madam dé hospital tán, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn brother mi yìí tájọ ń pariwo pé káwọn èèyàn dákun kan gbogbo ìrànlọ́wọ́ tán bá lè ṣe, tó rà gbọ́ pé nìkan sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, a dẹ̀ ń gbóhùn lásán, ààrẹ àlè rí yàn kó tó di pé gbogbo àṣàdá ọwọ́ bo èyí yẹn tá a bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ẹ̀yin náà ń bá mi pariwo, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo, ṣùgbọ́n aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àrí woman yẹn gbé jáde láàyè hàn nìkan. Gbogbo ẹni tó wà mí àtọ àwọn ọmọ èké, àwọn àgbàlagbà nínú tán ti kú, kò sẹ́ni kankan tó yè nù wọn. Ṣùgbọ́n woman yìí yè, bóyá nítorí pé wà ní ìkángun bí tó ń pariwo, ariwo yẹn ó wá ń jáde síta díẹ̀ díẹ̀. Àwa ń gbọ́ pé ẹnìkan pariwo, "Ẹ gbà mí, ẹ jọ̀ọ́." Ẹni ń pariwo, èmi náà ń pariwo, àwọn èèyàn wá ń dúró, àwọn èèyàn ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Tí ó bá jẹ́ wípé ọ̀nà yẹn tó bá jẹ́ pé ó dáa, tírélà tó ń bọ̀ ò ní gba ibi tí ẹni tó ń lọ ń gbà ń tó fa accident yìí nìyẹn. But God so good, asa ti gbé wọn dé hospital, wọn á attend sí wọn lọ́wọ́ báyìí. Ẹ àwa fẹ́ tú pọ́ọ̀sì wọn wò, báàgì wọn wò, ká lè pe àwọn èèyàn wọn, bóyá fóònù wọn máa wà ńbẹ̀. Ok, owó kọ́kọ́ lélẹ́yìí náà, nǹkan kan ló wà níbí. Ah, owó tún lélẹ́yìí. Ah ah, mo tọ́ tàbí ẹ pé Ah, power bank lélẹ́yìí.
Yá fẹ́ lọ ra ọjà ni.
Ah, Olúwa, àwọn ilé ẹ ó tún kù kan, ó kù kan. Ah, owó náà ló tún wà níbí.
Ẹ jẹ́ kí n pépà yẹn bẹ́ẹ̀ máa kọ nọ́mbà kan síbẹ̀ ní bẹ́ẹ̀ nọ́mbà tẹ́lẹ̀ kẹ́ kẹ́ lè pè.
Ẹ já check gbogbo àwọn pépà yẹn lẹ́kọ̀ọ́. Ok, ṣíìpù kan tó wà níbí náà.
Ọwọ́ ni fóònù máa wà.
Torí mo rí iPhone kan bí i 7 plus ogún yẹn ti bàjẹ́ sí kíní ti.
Ọwọ́ ni fóònù máa wà.
Ó dà pé,
Orúkọ wọn lélẹ̀, Adéṣẹwà Olúwabùnmi, lórí ATM wọn. Bóyá ẹ ń bọ̀, ń bọ̀. Sí nọ́mbà lélẹ̀ àbí?
Nọ́mbà ló máa jẹ́.
Ó pè.
Nọ́mbà kan náà ló máa jẹ́ báyìí.
Nọ́mbà ẹnìkan náà ni. Ó pè ẹ̀yìn náà.
Ààrẹ ẹgbẹ́
Kì í ṣe nọ́mbà.
PalmPay kì í ṣe nọ́mbà. Ah. Lásìlè mọ ya àwọn nǹkan tá à ń ṣe yìí o. Ẹ náà wòye tó bá jẹ mọ́ nọ́mbà ń bẹ kálá rí fóònù wọn.
Ìyẹn náà is money point ní.
Àdẹ̀wà rántí níbẹ̀ yẹn ká ti ẹ bóyá bí ká ti kílè yẹn ti fi rántí bò ní ẹ fẹ́ rántí yẹn bẹ̀ yẹn pẹ̀lú bí gbogbo bẹ̀ yẹn ṣe rí.
Ṣé fóònù yẹn?
Ẹ dákun, ẹ má bá wo níta bá lè rí.
Tí hospital ní
Ẹ́?
Kí ni hospital yẹn?
Hospital yẹn.
Ah, Olúwa o. Orúkọ tó wà lára káàdì yẹn, Adéṣẹwà Olúbùnmi Aládé Aládégbọ́. Ah, Olúwa o. Àáka owó yìí.
Nọ́mbà kan nílé báyìí.
Nọ́mbà ọ̀nà 091.
Ẹ̀ kí ẹ̀ ṣe pé nọ́mbà yẹn.
Ẹ wọ́n dàkúta ló ń mú orí aago mi náà fi ń ya.
Ṣíìpù yẹn gájú kù kan
Ó sì kù kan ní.
Ẹ̀.
Apá yẹn.
Apá bẹ̀rẹ̀.
Apá
Eléyìí.
Ó ní mú.
Lè ṣe fóònù bẹ́ẹ̀.
Nǹkan kan sì wà mẹ́rin. Ẹ
Adéṣẹwà Aládé something something.
Ẹ àti rí ATM, oh, another ATM náà ló tún wà bí another ATM tún nílé. Ah.
This is the same name.
The same name.
Ẹ mo ti lọ bèrè orúkọ wọn sí.
Àwọn náà sọ.
Ẹ wọ́n ní Adéṣẹwà Aládé ṣe Aládé.
Olúwa o.
Ó pọ̀ sí kan sí mọ́ nọ́mbà kan.
Gbogbo àwọn ATM wọn lélẹ̀. Ẹ wo, ẹ bá bi wọn léèrè pé ṣé ó possible fún wọn, ṣé wọn mọ nọ́mbà ọkọ wọn tàbí nìkan tó súnmọ́ wọn kan sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè so that a lè pe ẹni yẹn ibikíbi tẹ́ni yẹn bá wà kán lè máa bọ̀. Ah, Olúwa, ṣé òye kọ́ lọ́run tóbi?
Nọ́mbà yìí kò ṣe lọ báyìí.
Àwọn nìkan ló survive.
Báwo ni woman yẹn ṣe máa yí?
Nígbà tí wọ́n
Bó ló ṣe ń sọ̀rọ̀ tá à ń gbọ́ yẹn pẹ̀lú ibi tá a dìpù ká tó rí yọ yẹn?
Ọlọ́run lẹ́nu.
Bó la ṣe ń gbọ́?
Òkúta ni, kò kí ń ṣe dù.
Òkúta ni, kì í ṣe èdù, òkúta ní kíní yẹn.
Ẹni yẹn ti gbé kọ̀ báyìí.
Hello, hello, ẹ káàárọ̀ o.
Sọmọ Adéṣe.
Yes ma, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ṣé ẹ mọ̀ Sister Adéṣẹwà?
Adéṣẹwà Olúwàbùnmi.
Olúwàbùnmi. Ṣé ẹ mọ̀ Adéṣẹwà Olúwàbùnmi Aládégbọ́? Ṣé ẹ mọ̀ wọ́n rí? Ah, ok, a kàn rí nọ́mbà yín nínú àwọn nǹkan pépà àwọn kan ní wọ́n l'accident ní ó dẹ̀ pọ̀ díẹ̀, wá fẹ́ wò bá lè rí àwọn èèyàn wọn kan pè. Mo ní a rí nọ́mbà yín lára àwọn pépà kan tó wà nínú báàgì wọn ni, torí wọ́n l'accident ó dẹ̀ pọ̀, a ti gbé wọn dé hospital, wà á wá fẹ́ pe àwọn èèyàn wọn kan láti lè yọjú síbí.
Èkó gan ni.
Ẹ Adéṣẹwà Olúwàbùnmi.
Ní national ID card wọn. Sọ́n ti pe nọ́mbà kan.
No, wọn kò lè pe nọ́mbà kankan o, because wọ́n try láti
Adéṣẹwà Ẹgbẹ́dá nímọ̀ṣọ́.
Ẹgbẹ́dá, Èkó ní.
Kí lẹ sọ mọ̀?
Lagos State.
Wọ́n ní Aládégbò.
Aládégbòǹgbé ẹ ọlẹ́gbẹ̀ ẹ bẹ́ẹ̀ ni.
Yes.
Bẹ́ẹ̀ ni.
Àjọ wà lórí.
Fóònù nọ́mbà wọn. Fóònù nọ́mbà wọn.
Hospital tán ta hospital tó Hospital tán wà ń sìn ẹ kíní ni kí ló kọ bí?
Fóònù nọ́mbà wọn nílé.
Ẹ Moro ló wà, Amazing Grace.
Amazing Grace kan ní Ifẹ̀, ní Mòro.
Ní Yakoyo.
Ní Yàkóyó. Mọ́tò wọn ní accident, àwọn nìkan ló safe nínú gbogbo mọ́tò yẹn. Àwa ládẹ, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, òṣèré orí ìtàgé ni mímí náà ń pè ní Sokoti Alágbẹ̀dẹ. So a ṣáà try láti yọ àwọn, àti wá rí àwọn nìkan ni wọ́n wà láàyè nínú gbogbo ẹni tó wà ní mọ́tò yẹn. Àwọn nìkan la rí yọ, gbogbo àwọn yòókù wà lábẹ́ tírélà yẹn.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ tètè pè mí padà torí àwọn tá a jọ wà.
Ẹ wo fóònù nọ́mbà tó wà
Ó ń ṣe fóònù ọ̀tọ̀ ní fóònù nọ́mbà eléyìí tó wà bí o. Ẹ rí i pé details ẹni tó wà bí báyìí ló ní fóònù nọ́mbà.
Inú báàgì wọn náà.
Kò ń ṣe àwọn náà ní sọ ẹ lè pé.
Ẹ̀yin èèyàn mi, lẹ́yìn tí a wá tá a wá padà rí fóònù nọ́mbà ẹnìkan tá a lè pè yín, abá ẹ̀yìn àti oríṣiríṣi ìwé kíní báǹkì, ATM báǹkì bíi mẹ́rin àbí márùn-ún. So lẹ́yìn tá a wá pè woman yẹn tán, tí màmá yẹn dá wa lóhùn, mo wá decide pé okay, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ wo kí ló wà nù báàgì woman yìí yòókù lẹ́yìn tá a ti ní opportunity àti pè yàn káwọn tó wà ń bẹ̀.
Wọ́n ní Owólabí lórúkọ àbúrò wọn, mi mọ̀ bóyá fóònù wọn wà nínú báàgì.
Wọn ò fóònù.
Àrí fóònù.
Ah, bóyá ní mọ́tò ní fóònù yẹn wà. Wọ́n ní mọ́tò táwọn drive dàbí.
Ẹ Wọ́n ní mọ́tò tán drive dà.
Sọ àná drive.
Wọ́n ní mọ́tò táwọn drive dà.
Ah, Olúwa o.
Inú òkúta àwọn wọ́n sì
Inú bọ́ọ̀sì náà wà.
Ok, inú bọ́ọ̀sì.
Wọ́n wọ bọ́ọ̀sì ní.
Inú bọ́ọ̀sì ni.
Àwọn nìkan náà yè ní bọ́ọ̀sì yẹn. Àwọn nìkan, bẹ́ẹ̀ ni.
Bí ọmọ bàbá tó máa ń lọ láti Lagos State lọ sí Iléṣà yẹn láì tí màá lọ sí tí màá kọjá sí.
Ẹ dákun.
Tí màá lọ sí Iléṣà yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ ká ka àwọn owó yìí lójú gbogbo yìí tí à ń record ẹ̀ náà. Ẹ jẹ́ ká kà á. So kò ní sí pé ẹ wò, 500 lélẹ̀: one, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33. 33 èló ni ẹ? 34. 9, 33. Ah. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34.
That's 17,000.
17,000 ní 500 tó wà ń bẹ̀, 17,000. Two 200 yẹn rè: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11. Wájú kò bí mo fẹ́ kó o jẹ́ bí ẹlẹ́yìn.
Ẹ̀mọ́ wáyé ti pè mí, fẹ́ ra káàdì mi.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72. 72 pieces of 200.
14,400.
72 pieces of 200. Yeah, ẹ máa ẹ dákun, ẹ máa bá mi kọ sílẹ̀. Ẹ ọ̀dà ní pé 1,000 lélẹ̀.
No, nǹkan mi tó wà láàrin.
Ẹ ẹ àwòye tó bá ń gbà bàbá.
1,000
Eléyìí, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 20, 23, 24. 24 ní 24,000 ní 1,000 tó wà ń bẹ̀.
24,000.
500 lélẹ̀: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12.
6,000.
12, 6,000.
6,000.
Eléyìí 400.
6,000 plus
24.
6 plus
30,400.
30,000
400.
400.
400. 30,400.
Àbá plus ẹ̀ mọ́ yẹn.
30,000 ń bọ̀. 30,000.
O ti ń kọ́lẹ̀.
So tẹ́ ẹ̀ bá mi kọ́lẹ̀.
Ẹnì kan ti ń kọ́ lókè.
Àwọn owó kan wà tó jẹ́ owó wẹ́wẹ́. Àwọn owó kan wà.
Ti 200 yẹn ni mi ò get.
Ibẹ̀ yẹn láti rí wípé owó díẹ̀ wà nínú àwọn nǹkan yẹn, bóyá mi tiẹ̀ ti mọ̀ lórí mọ́, bóyá roughly 200 ní or above 200, mi ì mọ owó calculation yẹn mọ́ lórí mọ́ torí láti yẹ ta ni. So gbogbo owó yẹn tá a rí, a sọ ọ̀rọ̀ nípa ẹ̀ láti kó lé àwọn ọlọ́sìpìtì yẹn lọ́wọ́, torí àwa ti nígbàgbọ́ wípé tó bá ti ń take care ẹ lọ, a máa padà lọ sí ibi tí à ń lọ. So ẹ wò bá ṣe ṣe owó yẹn.
Wọ́n ti gbé lọ bòmíì.
So wọ́n ti gbé wọn lọ bòmíì.
Ọ̀tọ̀lọpọ̀ mi tó bá wọn yẹn lọ bòmíì. Ẹ bá ti dá nǹkan mi lọ.
Ságbà bí ẹ sábẹ̀ ń ta gbé wá sọ́dọ̀ yín, ń ta gbé wá sọ́dọ̀ yín ni wọ́n bọ̀ wá fún. Báàgì yẹn ni mo gbé fún ẹni tí ó wà ní hospital yìí. So gbogbo nǹkan tó wà nú ẹ̀ láti jọ calculate gbogbo àwọn tá a wà níbí yẹn fi ojú.
Kò sí wàhálà mo ní.
So
Ẹ kú lójú kámẹ́rà, ẹ gbà.
Ebi náà fóònù yẹn sáà ní ẹgbẹ́ dání.
Gbogbo àwọn ọmọ tí yín náà máa rán náà ẹ ṣe gan.
Lẹ́yìn tá a ka owó yẹn tán, tá a kó sínú báàgì yẹn, tá a gbé fún àwọn oní hospital yẹn, tí a dẹ̀ ti fún màmá tí mo kọ́ bá sọ̀rọ̀ yẹn, tá a ti fún wọn ní nọ́mbà àwọn staff hospital yẹn, wọ́n á lè máa pè wọ́n bọ̀. So làbá dìde mọ́ wá ní ok, káàtì tó máa lọ náà, ẹ jẹ́ kí n sì yọjú sí woman yìí. Làbá tún lọ bá níbi tí wọ́n ti ń treat ẹ̀. Nígbà tá a débẹ̀, ẹ wò.
Má.
Ẹ jọ, àwọn àbúrò mi àtàwọn ọmọ mi kọ́?
Ṣé rí hospital, ẹnìkan ló mọ hospital bíbí. A dẹ̀ rí wípé tiyín yẹn pọ̀ gan tó ti yé yín. Ohun yín là ń gbọ́ nínú.
Àgbọ̀tán ní ọmọ kékeré yẹn ti kú.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Àwọn méjì yẹn náà la kọ́kọ́ gbé jáde. A rí ọmọ kékeré kan, a dẹ̀ rí ọkùnrin kan again. Àwọn la kọ́kọ́ gbé jáde. So ìgbà tá a gbé wọn jáde, àwọn ni bọ̀bọ̀ kan ló gbé àwọn yẹn. So a dẹ̀ tó wá ń gbọ́ pé ẹnìkan pariwo nínú mọ́tò. So tẹ́ bá a kàn ń wá òkúta kúrò lórí mọ́tò yẹn ni tá a fi rí yín gbé. So kò sí nǹkan tó ṣe ọmọ àti àbúrò yín pẹ̀lú ògo Ọlọ́run. So Ta ló sọ?
Ẹni ọmọ yẹn ti kú. Ẹ sọ bẹ́ẹ̀, mo gbọ́ náà, kò sí nǹkan tó ṣe mí, mo gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé nídìí mọ́tò yẹn?
Àwọn ẹrù tó wà nínú mọ́tò, ṣé bí mọ́tò pickup yẹn ni?
Àmọ́ mọ́tò yẹn, abẹ́ mọ́tò ni, abẹ́ tírélà yẹn ló wà. Àdá mọ́tò yẹn gangan mọ́. A ṣẹ̀ṣẹ̀ máa lọ wo mọ́tò yẹn gan ni.
Ẹ jẹ́ lọ bá mi káwọn ẹrù mi wá.
Madam, ṣẹ́rí, ẹ ṣáà farabalẹ̀ mà. Ṣẹ́rí, ẹ̀yin, ó yẹ kẹ́yìn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Àwọn ọmọ mi wà níbẹ̀.
Ṣé bẹ́ẹ̀ yẹn lè sọ̀rọ̀? Ẹ má wọlé. Ṣé èmi náà ń padà bọ̀ ń sìn.
Ẹ jẹ́ bá mi, ẹ lọ bá mi kẹ́ àwọn ẹrù mi.
Ẹ má, madam, ẹ má worry. Ibi táwọn ibẹ̀ yẹn náà mò ń lọ sí. Mo fẹ́ lọ sí hospital níbi tí wọ́n kó àwọn ọmọ yín yẹn lọ.
Owó wà níbẹ̀. Ẹ bá mi kó àwọn ẹrù yẹn wá.
Ẹ má worry, ẹ má worry. Inú àrí báàgì tí ń gbé wá bí.
Àwọn Ghana must go yẹn tó wà nínú mọ́tò, owó.
Owó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, ok. A tún padà síbẹ̀ sí. But ká tó padà síbẹ̀.
Ghana must go báyìí.
A tún padà síbẹ̀. But ká tó padà síbẹ̀, a kọ́kọ́ lọ wo ibi tí wọ́n gbé àbúrò yín àtọmọ yẹn lọ. A kọ́kọ́ lọ wo so that tèmi bá tiẹ̀ máa padà wá bí kó tó di pé mò ń lọ síbi tí mò ń lọ.
Ẹ káwọn èèyàn má bàa kẹ́rù yẹn lọ.
Ẹ wọn ní kó, ẹ má worry. Ẹ ṣe rí ẹ̀mí tí yín, ṣé bí ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ yìí, madam? Tó lódì yín bá ti kú, wọn ní ẹ kò sẹ́ni tí ó rántí ẹrù yẹn. Ẹ̀mí yẹn.
Ọmọ mẹ́ta ló ní àtàbúrò mi.
Ọmọ yín mẹ́ta ló wà ńbẹ̀ àtàbúrò yín. Ẹ má worry. Ẹ jẹ́ kí ẹ̀mí á padà lọ bẹ̀rẹ̀ sí hospital táwọn àbúrò yín àti ọmọ yín àtàwọn àbúrò yín wà, ibẹ̀ ni mò ń lọ sí. But tá a bá ti kúrò ńbẹ̀, á padà lọ síbi accident yìí àti wọ́n mọ́tò tó lè bá wa tiẹ̀ ti tírélà yẹn àárí ni ní gbogbo wa fi fọwọ́ wá kíní yẹn káàkiri, bóyá wọ́n dẹ̀ ti wá gbé, bóyá tírélà tó gbé bẹ́ẹ̀, torí wọ́n ti pe àwọn kí náà korúkọ FRCN náà, wọ́n ti pe.
wọ́n lè kó àwọn
Torí àwọn ọmọ olè yẹn wá tún kó àwọn báàgì.
Wọn ò lè dé bí báàgì, kò sí báàgì, kò sí sẹ́ni, madam, wọn ò lè dé ibi tí báàgì yẹn wà.
Ṣebí mọ́tò pickup yẹn ló l'accident?
Èmi ò mọ mọ́tò yẹn, mo sáà rí mọ́tò yẹn lábẹ́ tírélà yẹn. Ọlọ́run.
Hilux.
Ṣé Hilux ni? Ẹ̀hẹ́n. A sáà rí mọ́tò yẹn lábẹ́ tírélà yẹn ní gbogbo àwọn òtí ẹ̀ lè máa wo àwo àwo. Nígbà tí ń gbọ́ pé ẹnìkan sáà ń pariwo pé ẹ gbà mí ní la ṣe decide, ní gbogbo wa ṣe decide láti dúró. Madam, Ọlọ́run á fún yín lálàáfíà pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ á lọ bá yín wo nǹkan tẹ́ sọ yẹn sìn.
Bá a ṣe kúrò ńbẹ̀ yẹn, àwa tún padà dé ibi accident, a padà síbi accident yẹn nítorí ọ̀rọ̀ tí woman yẹn sọ fún wa yẹn. So a padà débẹ̀. Ńgbà tá a padà débẹ̀ tó, àwọn ò tiẹ̀ mọ̀ pé lóòótọ́ a rí ọwọ́, a rí ọmọ, a rí ẹnìkan tó dàbí ọmọ kékeré nínú òkúta lọ́hùn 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 ni o. A rí ọwọ́ ẹ̀ tó jáde, a rí ọwọ́ àgbàlagbà kan. But àwa náà ti believe pé èèyàn méjì tó wà níbẹ̀ yẹn nìyẹn. A mọ̀ pé èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló kù nínú mọ́tò yẹn nígbà tí Ọlọ́run gba ẹ̀mí woman yẹn là tán. So àwa bẹ̀rẹ̀ sí ní, mo wá bá àwọn èèyàn sọ̀rọ̀ kan jọ gbàtà ti try gbogbo, kò sí Kò sí àwọn road safety ti dé ńgbà yẹn, àtijọ́ ń ṣe gbogbo wàhálà yẹn. Ah, ẹ̀yin road safety tẹ́ ẹ wá nígbà yẹn, Ọlọ́run ní bayọ̀ yẹn jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé kò sí equipment kankan tí wọ́n lè lò, ọwọ́ àwọn àké nǹkan kan, shovel, asa shovel àfi ń kó kínní yẹn dálẹ̀. Àwa rí i pé asa ṣe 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 náà, èmi náà ṣe wàhálà, ẹ̀mí mi fẹ́ bọ́. Àwa rí i pé bá a ṣe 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 tó náà, kínní yẹn ò work. Ẹ wo wàhálà tà sí mẹ́ẹ̀. Lẹ́yìn wàhálà yẹn, àwa wò pé a nídìí kí tírélà mọ́là kan wà ń bẹ̀ tó jẹ́ pé èmi ni mo dá dúró. Gbogbo ìgbà tí mo dá dúró yẹn, òun ó wà nú àwọn tá a jọ ń gbọ́n kínní yẹn. Òun gan ló kọ́kọ́ jọ èmi, òun ló kọ́kọ́ jọ èmi sì kẹta, ọmọkùnrin kan kékeré báyìí tó náà wa mọ́tò lájọ kọ́kọ́ jọ ń ṣe tá tèmi pẹ̀lú ẹ̀jọ́ ń pe àwọn èèyàn pé kán jọ ìwà. Àmọ́ láyé tí mo dá dúró pé bóyá a lè rí nǹkan tí ó fi bá a tiẹ̀ lè wo bá a lè fa mọ́tò yẹn jáde, òun tó ń wá lọ dúró sáré, òun náà jọ ìwà, òun àjọ ń gbẹ́ kínní yẹn, àjọ ń gbẹ́, àjọ ń gbẹ́. So la fi lọ gbé àwọn obìnrin yẹn lọ. Ìgbà tá a tún máa dé, mo bá mọ́là yẹn ń bẹ̀. Tí mo bá sọ fún èèyàn wípé tá a bá ń bú mọ́là, kì í ṣe gbogbo mọ́là lèèyàn burúkú. Tá a bá ń bú Yorùbá, kì í ṣe gbogbo Yorùbá lèèyàn burúkú. Tá a bá ń bú Ìgbò, kì í ṣe gbogbo Ìgbò ní èèyàn burúkú. So máa yẹn bíi 2 hours ti kọjá lẹ́nu ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, tá a tèmi pẹ̀lú ẹ̀jọ̀ dààmú dààmú dààmú, káwọn tó gbé lọ hospital, káwọn tó dé láti hospital, over ìyẹn ti lọ bíi 3 hours. Mo sì tún dé bá máa Haúsá yẹn bẹ̀. So máa Haúsá yẹn ló wá ní, ó wá ní wáyà kan tí wọ́n fi ń fa mọ́tò, òun ló wá lọ mú wáyà yẹn. Bó sì mú wáyà yẹn, tírélà kan wá ń kọjá lọ. Àwa ní kí tírélà yẹn kó bá wa dúró. Àmú wáyà máa ti bí yẹn, a fi kọ́ mọ́tò, a fi kọ́ mọ́tò kejì pé kó tiẹ̀ bá wa fa kíní yẹn jáde, kó bá wa sún mọ́tò tírélà yẹn síwájú díẹ̀ ká lè ráyè rí mọ́tò tó wà lábẹ́. Gbogbo ayé náà, tí ò bá jẹ́ pé woman yẹn tó sọ pé ká àwọn ní bọ́ọ̀sì làwa ń pè. So wọ́n sáà fa, wọ́n fa mọ́tò yẹn títí títí kò rí fà. Ó tiẹ̀ ti bínú pé òun fẹ́ máa lọ. Òun náà sọ pé ká bá wọn tán ń ya fídíò sọ̀rọ̀, kán jọ kán má ya mọ́tò òun ò, torí pé mọ́tò company ní tírélà yẹn, pé tán bá rí company àwọn, wọ́n á rò pé òun lọ fi mọ́tò yẹn kọ́ ti job rẹ̀. Kẹ́ ẹ máa wo bí gbogbo nǹkan ṣe ń lọ mọ́ra wọn o. Èmi sáà lọ bá mo bẹ́ẹ̀ torí pé mo gbọ́ Haúsá, inú ẹ̀ dùn. So àwa ní kó dúró, kó dúró, pé kó ní sùúrù náà, ká rọ ajá díẹ̀ nínú àwọn ẹrù yẹn. Àbá tún kò sí. Ẹ wo ibẹ̀ lèmi náà tó ti gba shovel yẹn, táwọn èèyàn kan náà tó ti kó shovel lọ, tá a tó ń fọwọ́ já já já. Ìgbà tá a wá já ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀, tá a ti já díẹ̀ nú ẹ̀ gan ni àwa ní kí tírélà yẹn tún wá bá wa try ẹ̀ pẹ̀lú okùn yẹn. Tírélà yẹn wá, ẹ wo bí tírélà yẹn ṣe ṣe.
Tá a bá fún àlè ẹ̀ka wa ní. Ṣé a lè? Ó dẹ̀ ti fẹ́ fún ọ.
Ẹ wò k'anybody ọmọ sùn mọ́ bẹ́ẹ̀ lẹ́yìn àwọn.
Please, please.
Ẹ má anybody ọmọ sùn mọ́ bẹ́ẹ̀ jọ.
Hey, so, most of them don't video anything here.
Hey, Oga, stop your camera.
Hello. Ṣe rí tírélà yẹn tó rí kíní yẹn fà díẹ̀ tó ti fa body tírélà yẹn kúrò lórí the other one tó a ráyè rí kékeré tó kù nílẹ̀ yẹn tó jẹ́ mọ́tò tìbí yẹn. Àṣeyẹ tán. Ìyẹn àwọn nǹkan díẹ̀ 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 la lè máa fi hàn yín, torí pé YouTube ò ní gbà ká gbé nǹkan tí ò bá yẹ ká gbé. So many things ní òfin ò ní fàyè gbà wá láti lò. So a kàn máa fi díẹ̀ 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 hàn yín lórí àwọn nǹkan tí mò ń sọ yìí ni. A ṣáà dúpẹ́ pé nígbà tá a gbé jáde tán, kò sí ọgbọ́n tá a lè dá sí. So àwọn road safety náà wà ńbẹ̀, Wọ́n bá wa kó àwọn àáké kan jáde. Àwọn àáké yẹn à ń fi sa ń ta padà ní àwọn náà sa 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 gbogbo àṣà ń sá pé ká tiẹ̀ rí àwọn òkú yẹn yọ. Ìgbà yẹn a ti rí oríṣiríṣi èèyàn pé èyí lóòótọ́ léèyàn pé márùn-ún níbẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tá a lè dá fàyọ ńbẹ̀ torí gbogbo ẹ̀ hún wọn mọ́bẹ̀ ni. So àwa wò pé òkè kí la fẹ́ ṣe, àwa ń gé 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 àrègé. Àwọn road safety yẹn, wọ́n ti bá wa pé road safety ti ọ́fíìsì wọn ní Iléṣà. Àwọn tó ń pè, àwọn náà wà ní patrol ní jìnnàjìnnà níbì kan. Wọ́n wá sọ fún àwọn tó wà ní patrol yẹn pé kán jọ, kán kó ní patrol, kán padà lọ sí ọ́fíìsì, kán lọ gbé èkíní ẹ̀rọ kan wá tí wọ́n máa fi ẹ̀rọ yẹn, ó lè máa ya kíní yẹn tí gbogbo ibi tó bá papò yẹn tí ó máa là tá a fi máa rí àwọn èèyàn yẹn yọ. Ẹ sísà ọfẹ tó 1.5 hours again káwọn yẹn tó dé, torí àwọn yẹn sẹ́yìn láti padà sí Iléṣà láti ibi tí wọ́n wà kán tó gbé kinní yẹn wá. Nígbà tí wọ́n gbé kinní yẹn dé, ẹ̀rù Ọlọ́run bà mí pé so kí ló wá ń ṣe government orílẹ̀-èdè wa tí wọn ò lè ní kinní yìí ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, wọ́ọ̀dù kọ̀ọ̀kan, wọ́ọ̀dù kọ̀ọ̀kan, tàbí òkè ká tiẹ̀ wá ní local government kan, ká ní wọn ní mẹ́fà justice, torí mi ìmọ̀ yìí tí wọ́n máa tẹ́lẹ̀ bá fira kínní yẹn tí agbára ìjọba ò lè ká. Ẹ wo iṣẹ́ díẹ̀ tí kínní yẹn ṣe.
Machine báyìí.
Ẹ̀yin èèyàn mi, bá a ṣe ṣe ìyẹn tán, torí kíní yẹn ò ṣe máa fi hàn yín lọ títí. Mo kàn fẹ́ kẹ́ ẹ rí bí kíní yẹn ṣe lágbára tó ni, bó ṣe lágbára tó. Tírélà kan bá wọ tírélà mọ́là yẹn, ó fẹ́ bá wọ ìyẹn bóyá ó lè yá, kò rí, wọ́n kàn wọ́ tẹ̀lé lọ ní kò rí yìí yá. Ẹ̀yin ẹ wo kíní yẹn bó ṣe spring ẹ̀ sókè. So a lè fi àwọn òbí bí gbogbo òkú yẹn ṣe rí, a lè fi hàn yín torí ó ti kọjá nǹkan tó ṣe é fẹnu sọ. Bí mo títí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo sì ń dígì nǹkan tí mo rí yẹn lọ́wọ́lọ́wọ́. Mi ò tí ì gbádùn ara mi lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So àwa decide pé ok, àwọn owó tí woman yẹn sọ fún mi pé wà ń bẹ̀, ó jẹ́ ká dúró tì wọ́n. A dúró tì wọ́n títí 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 tí àwa sá padà lọ síbi owó yẹn. Mo á pe àwọn èèyàn pé ẹ jẹ́ ká ka owó yìí lójú gbogbo èèyàn. Mo fẹ́ ká mọ iye tó wà ńbẹ̀ so that táwa bá tiẹ̀ ń lọ, táwa bá lọ, àwọn tí owó bá káwọn sọ́wọ́ wọn, wọn ò lè sòjóró kankan bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé wọ́n ti ya gbogbo ẹ̀. So ibi tá a ti ń ṣèyí lọ́wọ́ làwọn mọ̀lẹ́bí ti dé. Ah, Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ara wa o. Àwọn mọ̀lẹ́bí yẹn bara jẹ́, mi ò rírú ẹ̀ rí. A gbọ́dọ̀ máa fi gbogbo bí a ṣe ń ṣe yẹn, a gbọ́dọ̀ fi yẹn hàn yín. Ọlọ́run ní jẹ́ kí Ọlọ́run ní pa gbogbo wa lẹ́kún, a ní fi hàn yín. So àwọn mọ̀lẹ́bí yẹn bara jẹ́ gan. At the end of everything, àwọn bíi méjì tí ò bara jẹ́, mo sá lọ pè wọ́n. DTO bẹ̀yẹ, divisional traffic officer tó wà bẹ̀yẹ, òun náà ti wà pẹ̀lú wa, àjọ ń ṣe gbogbo ohun tó yẹ ká ṣe ni. So nígbà tí mo wá pè àwọn èèyàn pé tó àwa máa lọ, ó ti ń lọ bí nǹkan bí after 1 ńgbà yẹn láti bí tó 9 láàárọ̀. So tí mo pè wọ́n pé ẹ jẹ́ ká calculate, a calculate gbogbo, a search gbogbo nǹkan, but ọwọ́ ìtọ́jẹ́ tó owó ń bẹ̀ ni kàn jẹ́ kí n sọ. Làwa mọ̀ pé owó tó pọ̀ wà nù ibẹ̀ yẹn ń tòótọ́. Àwọn owó yẹn bá a ṣe hand over ẹ̀ ni.
Owó tí a bá nínú mọ́tò woman tí ó l'accident tá a gbé lọ sí hospital, láti hospital ni wọ́n ti ń sọ fún wa pé owó wà nínú ibẹ̀ yẹn. A dẹ̀ padà wá. So níbi tá a ti a ṣáà ti rí gbogbo owó tí ó wà ní gbogbo àwọn nǹkan valuable thing tó wà ńbẹ̀. Èmi àti ọ̀gá wa pẹ̀lú DCO, DCO, DTO, sorry, DTO and OC tollgate.
And ẹ̀yin kọ́?
And IPO. So gbogbo wa ládìjọ wà ń bí ń sìn. A fẹ́ hand over àwọn owó yẹn àti àwọn valuable things tó wà ní báàgì. A fẹ́ hand over ẹ̀ fún àwọn family so that ìyẹn ò ní jẹ́ àwọn wákàkiri mọ́. Láti bí àwa mú àwọn family dé ọ̀dọ̀ ìyá lọ́sípítù tó wà lọ́sípítà. Then àwọn corpse tí ó wà nínú àwọn gbogbo àwọn tó yòókù tó ti kú yẹn, à ń gbé wọn lọ sí mọ́túárì. So ìgbà táwọn bá hand over ní mọ́túárì bí báyìí, àwọn family sọ pé Àwọn ò gbà padà láti mọ́ṣúárì yẹn because ọ̀dọ̀ wọn jìnnà. Wọ́n ní àwa lọ gbé sí mọ́ṣúárì lọ́dọ̀ àwọn. So Adéwálé Abdulrasaq lórúkọ mi tí wọ́n pè ní Sokoti Alágbẹ̀dẹ.
Your name, sir?
So Àwọn owó yẹn
Ẹ mọ̀ wọ́n dáadáa. ₦100, four bay, four bay.
Àwọn olówó yẹn ni.
I don't know, hold on, sir. This 100 naira.
₦100 yẹn.
Four bay.
Four bay.
Not even four bay.
Wọ́n fi mi lò this 20 base.
This five five.
Five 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 Times four.
This 20 base.
20.
We are handing over to Mr. Fagbadegun Ọmọwọlé. Your kí ni relationship, kí ni ìbátan yín pẹ̀lú àwọn ìyá yẹn?
Ẹ̀gbọ́n mi gangan.
Ẹ̀gbọ́n yín gangan. Kí lorúkọ ọmọ ìyá yẹn?
Iṣẹ́ wà.
Bẹ̀ẹ̀ tí a bá kúrò níbí báyìí, a tún máa jọ lọ bá wọn lọ hospital after tí a bá jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ ti gbowó lọ́wọ́ wa. Ẹgbà.
Ìmọ̀ ni mọ́tò yẹn.
Ẹgbà lẹ́yìn. Well, I'm giving it to Mr.
Ọmọwọlé.
Ọmọwọlé from Ilaramokin.
200, 200.
Ọmọwọlé.
Ọmọwọlé.
200 tó wà níbẹ̀.
Ọmọwọlé what?
Fagbadégun.
Fagbadegun from Ilaramokin. This ₦100 denomination and it contains 20 base of 100 naira.
Orúkọ ẹni tó wà lọ́sibítù ẹni Ṣẹwà, Ṣẹwà kí ni?
Ẹ Ṣẹwà ọkọ̀.
Eléyìí ní
Just put that one there.
Ṣẹwà àbí?
Ṣẹwà.
500 tó wà.
Aládégbòǹgbò.
This is this 200 naira denomination,
Sọ́ọ̀lẹ̀ mọ̀ Ṣẹwà Aládégbòǹgbò.
Denomination.
Five base.
Ẹ̀yin èèyàn mi, lẹ́yìn ìgbà tá a hand over owó tán, wọ́n ti yọ òkú márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ sílẹ̀. Wọ́n ti yọ òkú márùn-ún, wọ́n ti kó wọn sínú bíi báàgì kan, bíi báàgì kan táwọn tó wà nínú mọ́tò àwọn road safety. Wọ́n kó ẹ̀ ní wọn, èyí kan wà tó jẹ́ pé méjì ló wà nínú ẹ̀, àwọn yòókù ìkọ̀ọ̀kan. So báàgì yẹn ṣàjẹ́ mẹ́rin, àwọn méjì wà nínú kan, ọmọ kékeré yẹn lóṣù kejì nínú kan, àwọn yòókù ẹnì kọ̀ọ̀kan. So after tá a hand over kìnìún yẹn tán, àwa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mọ́ṣúárì. Àwọn mọ̀lẹ́bí yẹn ní kí wọ́n jẹ́ káwọn máa gbé lọ. Àwọn road safety yẹn ní àwọn ní láti incident kìnìún yẹn sí the nearest kìnìún Ifẹ̀ dẹ̀ ni. So èmi wá tó bá àwọn mọ̀lẹ́bí yẹn sọ̀rọ̀ pé ok, bí ẹ bá ti fẹ́ gbà padà lọ́hùn, ẹ jẹ́ kí àwọn ṣe hand over kí wọ́n lè ṣe iṣẹ́ wọn properly. So èmi náà ní láti tún tẹ̀lé wọn padà sí Ifẹ̀, wọnú Ifẹ̀ lọ. A padà lọ sí inú Ifẹ̀ nínú lẹ́yìn ẹ́ nínú mọ́ṣúárì tó wà nínú OAU la lọ. So adébẹ̀, wọ́n ṣàṣọ nǹkan tó máa gbà láti preserve àwọn òkú yẹn fún bíi 3 days. So nígbà tí mo fẹ́ kó mbẹ́ ní nǹkan bíi almost 2:30 ni wọ́n wá sílé.
Mọ́ṣúárì ní àwa yìí àti kó àwọn èèyàn márààrún tó kù mọ́ṣúárì. A lè bá bẹ́ẹ̀ sọ sí àwọn wà lọ́sítítù. Ṣùgbọ́n mọ́ṣúárì yẹn jìnnà sí ibẹ̀ yẹn púpọ̀. Ibi tèmi dẹ̀ ń lọ, Èkìtì ni, ó jìnnà gan. Mi fẹ́ falẹ̀ rìn bẹ̀ láti tó 9 láti wà ń bẹ̀ láàárọ̀. Time kí ni time tó ń sìn náà?
Àbí 2:14.
2:14 báyìí, láti tó 9 láàárọ̀ àti so àwa máa gba bíbá ẹ lọ, àní lè dúró ewu ara ọ̀sán ìlú ṣe rí. So ìyá tètè lọ ojúmọ́ ọmọdé bí táwọn lọ yìí. So òní mo ní kí n dágbére fún yẹn ojú òní tí bọ́dà yìí máa mú yẹn lọ sí hospital. Ẹ ṣé gan.
Ẹ̀yin èèyàn mi, ibi tí ìdí tí mo fi ṣe fídíò yìí ni mo fẹ́ sọ yìí o. After tí mo dágbére fún ọ tán, oríṣiríṣi nǹkan ni mò ń wò. Nǹkan àkọ́kọ́ tí mo fi sọ wípé ìjọba orílẹ̀-èdè yìí ní ń pààyàn bí ìgbà tí èèyàn ń fẹ́ yà bọ́ ní lọ́rọ̀ wọn rí, wọ́n lè má ṣe intentionally, but stupidity wọn ó ń jẹ́ kí òkà àwọn èèyàn sá máa kú sá sá sá. Ṣé ẹ mọ̀ pé ọ̀nà yẹn express road ní ọ̀nà méjì to and fro lọ́nà yẹn? Àwọn ibì kọ̀ọ̀kan wá wà ńbẹ̀ tó jẹ́ wípé nítorí ọ̀nà kejì yẹn ọ̀dà ńbẹ̀, wọ́n wá cross sí the other side of the road. Ṣé ẹ rí tírélà tó kọ́ sí gbogbo asphalt yìí pátápátá? Ó ń bọ̀ láti ọ̀nà Iléṣà ni. Nígbà tí woman yìí pẹ̀lú mọ́tò wọn,
Yes.
Hilux, mọ́tò Hilux.
Táwọn ń bọ̀ láti Èkó, wọ́n lọ sọdún lé, wọ́n dẹ̀ fẹ́ ṣe marriage. So wọ́n wá, ìgbà tí tírélà yẹn ń sáré bọ̀ burúkú burúkú lọ́nà ọlọ́nà, ibẹ̀ tó wá jẹ́ free free ni ó dà wá, free làwọn woman yìí ń dà bọ̀. So àárẹ̀ yẹn ti wá pọ̀jù débi pé ó tún wá overtake another mọ́tò. Woman, mọ́tò woman yìí wá yà kúrò lójú ọ̀nà tán pátápátá bọ̀, ó tún lọ mú mọ́tò yẹn ló fi wọ́ láti bẹ̀ yẹn débi tá a ti wá bá wọn yẹn. Tí ó bá jẹ́ pé government ṣe iṣẹ́ tí ó yẹ kí wọ́n ó ṣe, irú eléyìí ò ní wáyé. Bí mọ́tò yẹn bá tiẹ̀ sáré àsájù tí bírèkì ẹ̀ fail, bóyá kó lọ lẹ́rí mọ́ nǹkan tàbí kó lọ ṣe kinní kan ní ọ̀bá jẹ́. Kì í ṣe pé bírèkì fail, eré àsájù tó sá tó tún wá overtake lọ́nà ọlọ́nà, lọ́nà ọlọ́nà, òun ló fa accident yẹn. So gbogbo aláàrí wípé gbogbo ọ̀ràn yẹn, ìjọba ló yẹ ká gbé lọ́rùn lé lọ́rùn. Tí ò bá sí ìjọba, àwọn mọ̀lẹ́bí yẹn ò ní pàdánù ẹ̀mí èèyàn márùn-ún lẹ́ẹ̀kan náà, tọ́lọ̀ ń lo àwa tá a fi jẹ́ kó pé mẹ́fà. Now, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, ẹ dákun, kí ló burú fún àwọn road safety láti ní gbogbo ohun tó yẹ kí wọ́n ó ní? Àbí a expect pé àwọn road safety officer yẹn, àwọn ni wọ́n máa fi salary wọn ra equipment tó bá yẹ kí wọ́n fi ṣiṣẹ́ fún government? Àrí mọ́tò panápaná, àrí. Mo rántí ìjọ kan tí mo kọ́kọ́ wà, ìjọ kan tí mo wà ní Amẹ́ríkà, tí mo lọ visit ìyàwó mi ní Chicago. Kì í ṣe Amẹ́ríkà last one tí mo lọ yẹn, tí mo lọ before the last one yẹn, tí mo lọ visit ìyàwó mi, bí ilé wọn bí 36 story ni. Ìyàwó mi wà ní bí bóyá bí 29 àbí 30 something ṣá. Wọ́n wá, àwa gbọ́ pé àwọn panápaná, mọ́tò panápaná rẹpẹtẹ. A kàn gbọ́ pé wọ́n kàn dé ilé wa. Bí wọ́n kàn ṣe ń sọ̀rọ̀ ni pé gbogbo àwọn èèyàn máa sọ̀kalẹ̀ bọ̀, ká máa sọ̀kalẹ̀ bọ̀. Gbogbo wa bá rán ká látòkè, everybody. Ìjọ yẹn gbogbo àwọn èèyàn tó wà nínú big story yẹn, tall tall story yẹn, ni gbogbo wọn mọ̀ pé ìjọba pọ̀ ń bẹ̀ gan, ni wọ́n mọ̀ pé Sokoti wà nínú building àwọn yẹn. Àṣé ẹnìkan ló ó dáná tán ní kitchen tiẹ̀ lọ́hùn. So ó wá ju bóyá ìsànà tó fi sáná sí cooker, cooking gas ẹ̀. So bóyá wá sọ sínú dustbin, ìyẹn wá ràn mọ́ dustbin. Ìgbà tó ràn tán, kí ló ń porúkọ ẹ̀, èéfín rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní rú, ó wá jáde lókè. Èéfín yẹn ni àwọn yẹn tọpa tẹ̀ wá, kì í ṣe pé anybody ló pè wọ́n. Mọ́tò wọn tó wá, wọn tó 30, ọlọ́pàá náà wà rẹpẹtẹ, mọ́tò ọlọ́pàá rẹpẹtẹ, mọ́tò panápaná rẹpẹtẹ. Bàtà dókè yẹn lẹ́sẹ̀ wàá mọ̀ pé nǹkan kékeré yẹn ni. Now, kí ló wá dé tó jẹ́ wípé at least agbára federal government ò ká láti lè ra mọ́tò panápaná àti àwọn equipment tí wọ́n fi lè save life àwọn èèyàn bá accident bá ṣẹlẹ̀ sí each local government? Lọ́gbẹ́ tí nǹkan bá sá ti ṣẹlẹ̀, kó sá máa gbẹ̀mí lọ náà ni. Ẹ̀yin náà lè àdálẹ́bi àwọn Boko Haram, ẹ̀yin náà lè àdálẹ́bi àwọn Fúlàní, tẹ́yìn náà dé gbà pẹ́ bí yín ni ẹ̀ẹ́dẹ̀ rí solution sí títí dì sí. Ṣé wàá rí paríparí gbogbo ẹ̀? Mo wá rántí nǹkan kan tí àwọn èèyàn sọ fún mi, wá bà mí lẹ́rù, torí àwọn èèyàn kan tí ń bá mi sọ̀rọ̀, Sokoti, ẹ ṣe foundation, ẹ ṣe foundation, ẹ ṣe foundation, àwọn èèyàn ó lè máa ràn yín lọ́wọ́ pẹ̀lú àwọn àgbálẹ̀ àwọn èèyàn nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe yìí. Mo rí rí i pé àwọn èèyàn máa fojú pé owó foundation ló ń ná. Wàláì tàláì símọ́bì láì làṣẹ́láwà bí mo ṣe máa ń rí nìyẹn, because mo máa ń gbọ́ nǹkan kọ̀ọ̀kan táwọn èèyàn máa ń sọ nípa àwọn foundation yẹn. Mo ṣáàjẹ́ káwọn èèyàn mọ̀ pé mi ò lè sí foundation kankan, ntágbára mi bá ká báyìí máa máa ṣe. Ṣùgbọ́n ibi tí mo ti wá ronú débẹ̀ padà ní ìjọ yẹn ni pé ìgbà tá a gbé ọmọbìnrin yẹn dé hospital, Girl yẹn sọ̀rọ̀ deposit sẹ́mọ̀, ọmọ kékeré àwọn tá a bá ń bẹ̀ ní kì í ṣe tó ní ibẹ̀ gangan sọ̀rọ̀ deposit. Wọ́n á ní kọ́ máa ṣe lọ, kọ́ máa ṣe lọ. Èmi dèrè, wàláì, kò sówó lọ́wọ́ mi. Ọpẹ́lọpẹ́ ọmọ mi tó fi owó ránṣẹ́ sí mi, torí kí lorúkọ àwọn wèrè tán gbó wa lọ yẹn? Cbet. Èmi náà fi owó tó pọ̀, owó tó pọ̀ gan, àtọwọ́ olówó, àtọwọ́ olówó tó wà lọ́wọ́ mi, àtọwọ́ tèmi gan náà, mo kó síbẹ̀ pé lóṣù kan mo fẹ́ lò lóṣù kan, just one month, kí n tiẹ̀ lè gba owó. Mi ò rí bíi tẹ́tẹ́, nítorí pé nǹkan tá a gbọ́ ni pé wọ́n ń fowó yẹn ṣòwò ni. So àwọn ọ̀rẹ́ mi tó introduce ẹ̀ sí mi dẹ̀ ti wà ń bẹ̀ láti bí ọdún kan. Gbogbo owó tó ti gbà, gbogbo àwọn ohun tó accumulate sínú àkáǹtì àtàwọn owó tó ti gbà jáde ló fi hàn mí. Lèmi náà fi decide pé máa ṣe pé kí n tiẹ̀ ṣoṣù kan yẹn, àwọn owó tí mo fẹ́ lò fún kankan, mo kó gbọ́ ẹ̀ sí. So at the end of everything, kìíní yẹn flops, kò jẹ́ lówó mọ́. Ọpẹ́lọpẹ́ ọmọ mi, kọ́lọ́run bá ń jẹ́ kó ní àlùbáríkà, òun ló padà sórí send owó sí mi tí mo fi decide pé okay, ibẹ̀ yẹn náà tí mo fẹ́ lọ interview àwọn èèyàn tó ń jàjàbọ̀ lọ́wọ́ Fúlàní yẹn, kí n kúkú máa lọ nígbà tí mo ní enough money lọ́wọ́. So mi gbọ́dọ̀ máa sọ àwọn owó tí mo ná ní ọwọ́ ọbẹ̀ yẹn lásán, ìyẹn ò ń ṣe sísọ. But at the end of everything, mo wí pé okay, èmi àtàwọn crew mi, a lè délé èdè, a gba hòtẹ́ẹ̀lì, a jẹun, a ṣe gbogbo ẹ̀. Owó tó wà ní ọwọ́ tèmi kò ju owó tá a lè fi ṣe gbogbo àwọn nǹkan yẹn lọ tó kù lọ́wọ́ mi nínú owó tó ọmọ mi send sí mi. So ọmọ yẹn wá béèrè deposit. Mo wá wò pé, mo wá sọ fún ọmọ yẹn pé, ṣé bí gbogbo àwọn pé owó wà ní, owó wà tá a máa fún ẹ, kó máa bá ṣe lọ́wọ́ ní àwọn gbọ́dọ̀ sẹ́yìn pé òun kọ́ ló ní hospital, àwọn gbọ́dọ̀ rí deposit ni. So but at the end of everything, àwa rí owó nínú báàgì woman yẹn, ọkàn mi wá balẹ̀. Mo wá wò pé okay, ká ní kò sí nǹkan kan náà lọ́wọ́ mi bí ó ṣe sí yẹn, pé kò sí nǹkan kan lọ́wọ́ mi, mo tiẹ̀ lè gira kí n fi ọ̀wọ́n tó kù lọ́wọ́ mi yẹn sílẹ̀, kí n padà, kí n má lọ síbi tí mò ń lọ mọ́. But epo tó wà ní mọ́tò, ìròpọ̀ tó lè gbé mi padà sí Ìbàdàn, ká tiẹ̀ lépo lè gbé, epo yẹn lè gbé mi padà. So mi ò ní lè lọ síbi tí mo fẹ́ lọ mọ́ ni pé kí n tiẹ̀ fi owó tó kù lọ́wọ́ mi tá a fẹ́ fi carry responsibility travelling wa níjọ́ kejì yẹn, kí n fi lẹ̀. So mo tún wá wò pé okay, ká tiẹ̀ wá ní mi tẹ́ ní nǹkan bí mi ṣe ní nǹkan kan yẹn, kò sí opportunity tá a rí pé owó díẹ̀ wà ní pọ́ọ̀sì woman yẹn tá a fẹ́ gbé kalẹ̀ fún wọn, káwọn yẹn ò insist báwọn ò ní ṣe. So I will be forced to take that woman back because èmi ni mo gbé wá. Kò sí family ẹ̀ kankan tó lè sọ pé kìnní, èmi náà ni màá wà force láti gbé ọmọbìnrin yẹn padà. Now, tí ọmọbìnrin yẹn bá wá rí irú first aid tó rí yẹn, ibo ni mo mọ̀ tí tọmọbìnrin yẹn náà ò bá já sí? Torí wọn ò lè sọ̀rọ̀ dáadáa mọ́ nígbà tá a gbé wọn jáde. Ibo ni mo mọ̀ tí tiwọn náà ò bá já sí? Ṣùgbọ́n ká ní lóòótọ́ mo ní foundation, ìbá àti ẹ̀ jẹ́ pé common 500,000 ló wà nínú foundation yẹn, iyekíye táwọn yẹn bá láwọn gbà ní deposit, màá ṣe transfer fún wọn pé ẹ máa bá ṣe lọ, ẹ máa bá ṣe lọ, màá mọ bówó ṣe, àwọn bówó ṣe jáde. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run jẹ́ kí a ní opportunity láti rí woman yẹn rescue. Woman náà sì, àwọn family ti gbé wọn kúrò ńbẹ̀, wọ́n ti gbé wọn lọ sí Àkúrẹ́, torí Àkúrẹ́ làwọn family ti wá bá wa. Èkó ni woman yẹn ti ń bọ̀, tó ti ń lọ lílọ sọdún. Gbogbo nǹkan tí wọ́n rà sínú mọ́tò àti ẹ̀dùn sọ̀rọ̀ mọ́ nǹkan tí wọ́n rà nígbà tá à ń sọ̀rọ̀ ẹ̀mí márùn-ún. So now, nígbà tí mo kúrò níbi tá à ń lọ lánàá, mo pe àwọn àbúrò wọn, pè mí, wọ́n ti bá mi sọ̀rọ̀, wọ́n kí mi, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi. Mo tún wá pè wọ́n padà pé tó, ṣé wọ́n sì wà ńbẹ̀ o? Torí tá a bá débẹ̀, a fẹ́ ya bẹ̀ àti àṣẹ̀fẹ́ kúrò níbi táwa lọ báyìí ní ọwọ́ ọ̀sán àná, nǹkan bíi 1 àbí after 1. So ẹ wọ́n sọ pé àwọn ti gbé wọn wá sí another hospital ní Àkúrẹ́. So wọ́n ṣàdúpẹ́ lọ́wọ́ mi, èmi náà dúpẹ́ lọ́wọ́ wọn. So Kò jẹ́ ibi tá a bá dé, ẹ̀yin èèyàn. Ibi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí tí mi ò rírú ẹ̀rí láyé ni pé, ẹ dákun, mo sì ń rò lọ́kàn ara mi ń sìn pé báwo la ṣe ṣe tá a ṣe fi ọwọ́ já bíi almost one quarter èrò tó wà nù tírélà yẹn, òkúta tó wà nù tírélà, ọwọ́ káàtì ẹ̀ tó kó sọ́fẹ̀ dé rárá, ọwọ́ ńgbà táwọn èèyàn rí bí mo ṣe ń sùn, tí wọ́n dẹ̀ rí bí mo ṣe ń ṣe, kálukú náà ń join. Then báwo ni ọ̀rọ̀ woman yẹn ṣe ń déta láti abẹ́ tó ti ń pariwo yẹn? Torí ká ní ọ̀rọ̀ woman yẹn ò máa déta, ká máa gbọ́ pé ẹnìkan sì ń sọ̀rọ̀ ni, ó ṣeé ṣe kágbára tó bà lé wa yẹn náà ó máa bà lé wa bọ́ a save life, a save life. Kò jẹ́ kí anybody ó tiẹ̀ rí ìnira tó ń ṣe. Ẹ̀yin yẹn mi, mo fi lè kọ́ wa lọ́gbọ́n ni kíjọba ó ṣe nǹkan tó bá yẹ kí wọ́n ó ṣe. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lú àwọn nǹkan tí wọ́n fi lè rescue ẹ̀mí àwọn èèyàn, ó ṣeé ṣe kó jẹ́ pé tán bá tètè rí mọ́tò tó máa fa mọ́tò yẹn, bóyá a sì lè rẹ́ni tí ò tí ì kú náà nínú àwọn ẹni yẹn bọ́, kó tó di pa wá padà wá ráyè fa mọ́tò yẹn kó ńgbà tá a save ẹ̀mí ẹyọ kan tó sì ń sọ̀rọ̀ náà. Ọ̀dọ́ ibi tá a ti ń ṣe yẹn náà láti rí ọwọ́ ọlọ́ọ̀kan àti rọ́wọ́ tá a lè rí pa àwọn yẹn ti kú, pé kò sí nǹkan tá a lè ṣe àwọn yẹn, àti kò sí pé kò sí bá a ṣe lè fà wọ́n yọ. So tí ò bá wá jẹ́ wípé ó wáyé bẹ́ẹ̀ yẹn, woman yẹn náà ò bá máa kú síbẹ̀ yẹn ni. Woman yẹn náà ò bá kú síbẹ̀ yẹn, because kò sí bí wọ́n ṣe lè dá dìde kúrò nínú lábẹ́ òkúta tó ti bò wọ́n mọ́lẹ̀ rẹpẹtẹ yẹn, lábẹ́ tírélà yẹn. Ọwọ́ space kékeré tá a rán rí lára mọ́tò yẹn, ibẹ̀ làwọn wà. Ọlọ́run wá bá wa ṣe pé nǹkan kan ò mú wọn mọ́bì kankan tí tá a fi lè rí wọn fàyọ. Gbogbo wọn tó jẹ́ responsibility ẹ̀ láti ṣe ọ̀nà yẹn, gbogbo wọn tó jẹ́ responsibility ẹ̀ láti pèlò nǹkan tí wọ́n fi lè máa save àwọn èèyàn ní emergency, tẹ́ ẹ̀ ṣe, ẹ̀yin nu Ọlọ́run nu. Èyí gbogbo ohun tí ẹ lágbára àti prevent tí ó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn, tí ò yẹ kó máa ṣẹlẹ̀ sáwọn èèyàn, tó bá ṣẹlẹ̀ sí mọ̀lẹ́bí yín lọ́jọ́ ọ̀la, ẹ máa wò ó wò wípé ìgbà tá a bá fi wọ́n kà náà la fi san, ẹ̀yin lè fà á. Therefore, ẹ̀yin èèyàn, mo máa ṣe registration kìnìún táwọn èèyàn ní kì í ṣe foundation. Mi ò fẹ́ ṣe é nítorí ara mi àtijẹ àti mú mi, àṣírí mi ń bò. Ọlọ́run ò fi mi pa mí. Kódà ó tún kù lẹ̀ tí mò ń fáwọn èèyàn. Ọlọ́run ò fi mi pa mí. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ká rí nǹkan bá le ju agbára wa lọ. Èèyàn sáà ní gbowó foundation yẹn náà kó wá jẹ́ pé nǹkan mìíràn lèèyàn fi ń ṣe, tí èèyàn bá jẹ́ lẹ́ran ara tó lè jẹ́ tó lè dórí rò pé owó tí wọ́n ní kó fi save àwọn kan kúrò nínú ìbànújẹ́, tàbí tó ní owó tí wọ́n fẹ́ fi sọ àwọn òkú kan dà láàyè táwọn èèyàn ń fún ọ, kí wọ́n wá tẹ̀bà tí gbé kọ́ ọ máa fi ṣe tara tiẹ̀. Ṣe mọ̀ pé ìbínú Ọlọ́run jìnnà sírú ẹni bẹ́ẹ̀ náà? Mo kàn ń sọ eléyìí kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo ń tá a ti torí ẹ̀ dá foundation yẹn sílẹ̀ nìkan màmá náà wọ́n foundation yẹn sí. Ibi ò pa mí. Ọlọ́run ń lo ẹ̀yin kọ̀ọ̀kan láti ṣe mí láàánú. Ọlọ́run sì fún mi láwọn ọmọ tó nífẹ̀ẹ́ mi, àwọn ọmọ tí mo bí. Tí a bá rí ẹni tó ní 10,000 lọ́wọ́ nínú àwọn ọmọ mi, every ọmọ mi ló lè fún mi ní nínú 10,000 yẹn, tí wọ́n lè fún mi ní 8,000. Kò sí ọmọ mi kankan tí ò lè fún mi ní 8,000 nínú 10,000. Kò sí ọmọ náà mi ìbírú ọmọ bẹ́ẹ̀. Wàláì, Ọlọ́run aláàánú mi lọ́lọ́run ṣe àwọn ọmọ mi. Wọ́n tẹ̀ ní kó bímọ àdá tí ní kọ́ lọ́run ṣe wọ́n láàánú ẹ̀. Mo ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́. Bí àwọn kan ṣe nígbàgbọ́ pé obìnrin, àwọn ọmọ máa ń like ìyá wọn ju bàbá wọn lọ, bẹ́ẹ̀ làwọn kan ṣe mọ̀ pé àwọn tí wọ́n mì mí mọ̀ pé àwọn ọmọ tèmi like mi ju ìyá wọn lọ. Gbogbo tó súnmọ́ mi ló mọ̀ bẹ́ẹ̀. So tí mo ń try láti sọ ni wípé ẹ̀yin èèyàn, Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá máa ṣe fún mi, mo máa bẹ̀rẹ̀ processing foundation yẹn. Mo dẹ̀ nígbàgbọ́ wípé pẹ̀lú ògo Ọlọ́run, kò lè gbà mí more than bí 2 weeks tí a fi parí ẹ̀. Tá a bá wá parí ẹ̀, ẹ̀yin èèyàn tí ẹ fẹ́ kí àdánwò bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn èèyàn lọ, gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe, mo fẹ́ kẹ́ ẹ ṣe. Ojú ò ní tì wá. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ò ní jù báyìí lọ. Mo kàn ní kí n fi tó yín létí kẹ́ ẹ lè mọ̀ pé ìjọba gangan ni wọ́n ń fọwọ́ ara wọn pààyàn lórílẹ̀‐èdè wa yìí. Lẹ́yìn eléyìí, àní fi aburú báyìí gbà mọ́ ìyìn tó ní. Ọlọ́run ní jẹ́ káǹfààní àti tó wá fi irú aburú yìí hàn yín wáyé mọ́. Ọlọ́run ní jẹ́, torí ẹ̀ gbọ́dọ̀ fi àwọn nǹkan kan hàn yín. Ẹ gbọ́dọ̀ rí àwọn mo èmi kan sì ń dígì lọ́wọ́ báyìí. Ẹ gbọ́dọ̀ rí àwọn nǹkan kan, pàápàá jùlọ orí íńtánẹ́ẹ̀tì, wọn ò lè gbàrú ẹ̀. So ló jẹ́ kí mo kàn mú kéékèèké tí mo fi hàn yín ẹ̀. So ẹ̀yin yẹn mi, ojú ò ní tì yín o. Ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ o. Ọlọ́run ò ní fi kú accident pa yín o. Kò ní fi ikú accident pa àwọn mọ̀lẹ́bí yín o. Accident tó ń pa àwọn èèyàn kì í ṣe lásán o. Ìjọba ló kọ́ sí ẹ̀wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ò ní kú ikú àwọn accident tí wọ́n ń kú yìí tó bá jẹ́ wípé ìjọba ṣe ọ̀nà. Ẹ̀yin yẹn mi, títí àsìkò tí màá tún mú mi wá, mo kí gbogbo wa pé ojú òfẹ́.